Èèwọ̀, kí n mọ gbọ́ tó wíhun, o ò ní fẹ́ má bí kí lọ sọ ọkọ̀ lẹ̀ má dán wò. Bọ́mọdé bá rẹrù kẹrù ọrùn ọ̀wọ́ ibi tá a fi tì sí ńlá ti kọ́kọ́ mú bẹ̀rẹ̀ ń níbi tí Fadérera ti yarí, tó ti kọ̀ jálẹ̀, tó fà á ké kọ́rí, tó pé òun ò ní gbà, dandan lá ni, òun ò ní bá a ṣe bí tí wù ọmọ nínú kí Àkànjí mú kan nú méjèèjì, nínú kí n bá a ṣe ká sì má fẹ́ra wa mọ́, àbí kí n má wulẹ̀ bá rìnrìn àjò ẹlẹ́ẹ̀kejì ká sì má fẹ́ra wa lọ. Torí bí n bá bá a ṣe tán nísìn, tára Àkànjí yá tán, yóò tún padà síbi èébì rẹ̀ tó bì í lẹ̀. Ibi tá a ti dánu dúró nu nínú apá 13. Tọ́ ìbàlọ́ Ọlọ́run ọba mi tí jákọ́dá akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ọ̀gbàgbà nílò lókìkí ìṣẹ̀ǹbáyé ọba bá ní sọ̀rọ̀ mọ́mọ́ tán níjẹ́. Ó ń lè yí àgò ǹjẹ́ àpé kólókó ọmọ roko, bẹ́ẹ̀ la sì pé kọ́lọ́nà ọmọ yẹ̀nà. Àdédé wa tún ti dé o, adé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èdè lórí ìtàn tá à ń bá bọ̀, tá a pàkórí rẹ̀ ní ìkorò ìfẹ́, bitter of love. Ẹ̀já tẹ̀wájú ní apá 14. Ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan bẹ́yìn bá ṣẹ̀ ń bá orí ìkànnì pàdé fúngbà àkọ́kọ́. Ẹ like, ẹ share, ẹ bó kó lọ fà, ẹ subscribe sórí ìkànnì yìí àbí gbogbo ojúpọ̀nà ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa bá fọ́nrán wa pàdé. Ìkànnì Àgbà Wàbúra náà ní lórí YouTube àtàwọn ibi tẹ́ ẹ bá ti ń gbójú wò, ẹ rí i pé ẹ ṣèkún lọ́wọ́ fún wa, kẹ́ ẹ sì fi èròǹgbà yín sí abẹ́ àríwísí. Kò ní bàjẹ́ o, ẹ ṣeun. Bí Fadérera ti ń wo ọkọ rẹ̀ lójú, bẹ́ẹ̀ ni àánú rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe, òun náà sì ń bá a kẹ́dùn, ń bá ọkọ rẹ̀ dárò torí bí ọkọ rẹ̀ ṣe wà nínú ìnira. Ó wò ó, ó tún gbójúlẹ̀, ara rẹ̀ ò gbá mọ́, ẹ̀mí rẹ̀ ò gbé mọ́. Ọba lọ rèé kọjú sí bàbá ẹlẹ́ja, bàbá apẹja. Ọ̀dà mo ṣe tán wà yìí láti gbà bá a rin ìrìn àjò apá kejì. Ẹ jẹ́ kí n wá mú Àkànjí lọ sí ọ̀dọ̀ bàbá tó bá ń ṣe ìpèsè òkìkí fún un láti lọ rèé bá a rin ìrìn àjò apá kejì. Párá tákànjí gbọ́ yìí, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní bẹ ìyàwó rẹ̀. Ó ní, ìfẹ́ mi Fadé, onítèmi, ìwọ lè jìká tí ò jẹ́ kí aṣọ bọ́ lọ́rùn mi, bẹ́ẹ̀ sì ni ìwọ ní kele tá a so májá lọ́rùn tó jẹ́ pé ajá ò gbọ́dọ̀ gbé jẹ, bẹ́ẹ̀ sì ni ò gbọ́dọ̀ sọnù. Ìwọ lẹ́yinjú tí mo fi ń rí náà, ìwọ gangan láàyò ọkàn mi, ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi ọ̀wọ́n, adúmáadán, òrékelẹ́wà, ààyò láàrin àwọn obìnrin tó kù. O ṣé, mo dúpẹ́ o, mo mọ rírì rẹ o. Títí ayé ni wọ́n sì mọ sìkẹ́ rẹ. Mo wá fi ń dán ọ lójú wípé òun ò ní jàǹbá àdéhùn rẹ bí ti wù ọmọ. Fadé, sórí ọtẹ́ mi lọ́rùn kí n tan máyé la ju kẹ́mi mi ọ bọ́ lọ lójijì bọ́ bá bá ń ṣe ìpèsè ẹlẹ́ẹ̀kejì tó wá fi mí lẹ̀, gẹ́gẹ́ bí bàbá ti sọ wípé bọ́ bá kọ̀ tó fi mí lẹ̀ lẹ́yìn ìgbà tó bá ń ṣèpèsè ẹlẹ́ẹ̀kejì tán, pẹ́mi ẹ̀mí mi ọ bọ́. Má jẹ́ orí bẹ́ẹ̀, àbí kọ́ mọ́ wulẹ̀ bá ń ṣèpèsè kémi rẹ̀ sì jọ mọ́ wà báyìí. Àmọ́ rántí pé bó o ti nífẹ̀ẹ́ mi lèmi náà nífẹ̀ẹ́ rẹ o. Mo sì mọ̀ pé kò ní tẹ́ ọ lọ́rùn kí n wà lójú kan náà báyìí, kò sì ní dùn mọ́ nínú. Kódà kó ló fi mí lẹ̀ gan, ọkàn rẹ̀ ó sì tún wà pẹ̀lú mi. Mo fẹ́ ọba ń rò dáadáa kó o sì bá ń ṣe kinní láṣẹ pé ìfẹ́ mi náà ló kúkú ní tó fi lọ gbégbèsè yìí lẹ́yìn mi láì ṣe pé mo mọ̀ sí. Àmọ́ bó o ṣe ṣéun, n lè sọ pé bóyá o ṣe dáa àbó o ṣe dáa, torí ńgbà tó ṣe ìyàtọ̀ bá ayé tèmi náà, bí òun ò tiẹ̀ mọ̀ pé ẹnìkan ti bá ń tẹ́ ń dì í. Mo ṣe bá tọ̀dọ̀ Ọlọ́run náà ló ti wá ni. N mọ̀ pé wọ́n lọ rèé fa orí Ọlọ́run wá síwájú. Àmọ́ bó sì ṣe ń lọ náà, mo ti gba kádàrá, mo sì ti gba kodoro. Mọ́ wàá jẹ́ kí n kú sọ́nà bí èéfín. Fadé, olólùfẹ́ mi, mo fi oje ìbùrẹ́ kó o fi yèdè nù, fi yèdè kùn, kó o fi yèdè gbogbo ara. Mọ́ wò mí ràn báyìí. Abó tiẹ̀ lo nífẹ̀ẹ́ mi ni. Bọ́ ọ bá nífẹ̀ẹ́ mi, mọ́ wò mí kí n wà nínú ìdè látọ̀ bí ọjọ́ mélòó kan yìí, àbí kí n wá bá báyìí kí n wá bá a lọ. Ìbọn fẹ́ kí n máa wà lókè ni, kí n máa jẹun láàrin àwọn ọlọ́lá, láàrin àwọn aládé. Kí wá lóde tó lọ tó ọkọ̀ jálẹ̀ tó ní ìkan lọ́ọ́ fọ́ mú òun yín ṣèkan, ẹ̀yìn ní ṣèkan, bọ́ bá bá mi ṣe áwù ṣàṣepé iṣẹ́ rẹ̀ kémi rè ó sì máa gbé lọ ńlọ́kọ láya.
O ṣeun, mo dúpẹ́ aya mi. Ẹ sáré sàmí àdúrà yìí. Ọlọ́run ò ní jẹ́ kémi pẹ̀lú yín ká gba kádàrá túláàsì, a sì ní gba kádàrá burú lágbára àṣẹ Èdùmàrè. Àmín o. Ẹ já tẹ̀ wájú. Fadé, lótìtọ́ àti lódodo ni mo mọ̀ pé mo ti jàǹbá àdéhùn ìfẹ́ tó wà láàrin mi pẹ̀lú rẹ. Lóòótọ́, ọ̀rọ̀ ẹnu mi tí mo máa ń sọ lórí rédíò ń lọ ń gbọ́ àti bí mo ṣe máa ń yànnàná pabìyàbìdún ètò ọ̀rọ̀ ọ̀fẹ́ iná lọ tẹ̀lé tó fi wò pé o ti rí ẹni bí ọkàn rẹ. Àmọ́ èèyàn lèèyàn máa jẹ́, a lè rí bákan náà ní tí mo fẹ́ kọ́ lọ rí mọ̀nù. Àmọ́ nísìnyí èmi náà ti kẹ́kọ̀ọ́ nù, mo sì ń jẹ́ kó yé ọ pé irú rẹ̀ ṣọ̀wọ́n láàrin àwọn obìnrin. Ìní parọ́ tàn ọ́ jẹ, pàápàá jù lọ nínú ìlú Èkó tá a wà yìí. Ọ ṣọ̀wọ́n lóbìnrin tó fi lè mú ọ tó gbérù ìgbésẹ̀ tó gbéhùn lórí ẹni tí wà àti ò tí ẹ̀ tí ì mọ fẹ́ra yín tó fi irú rẹ̀ ṣọ̀wọ́n nínú àwọn obìnrin, pàápàá jùlọ nínú ìlú Èkó tá a wà yìí. O ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Fadérera, dákun jẹ́ kí n wà báyìí kí n sì máa gbélé ayé lọ kánrin kése, kọ́kàn mi sì balẹ̀ kí n wà pẹ̀lú rẹ. Mo mọ̀ pé mo ti sọ ìfẹ́ rẹ di ìkorò ìfẹ́, àmọ́ ní wàràǹṣeṣà báyìí mo ṣetán láti fi ìdùnnú sínú ìkorò ìfẹ́ rẹ èyí tí mo ti fi sí tẹ́lẹ̀. Ẹ ọtẹ lọ́rùn káyé má gbọ́ mi mọ́, káyé má wulẹ̀ gbọ́ mi mọ́, kí n máa pìtàn ọ̀rọ̀ nínú ìṣẹ́ pémi náà mà ti ṣe ètò rí pé olóòtú ìfẹ́ lèmi náà, mo sọ̀rọ̀ nípa àfẹ́ ẹ̀, agbóhùnsáfẹ́fẹ́ lèmi náà. Àmọ́ kó wà pẹ̀lú mi sáà tí mọ́ fi mí lẹ̀ kí n lè bá a mú inú rẹ dùn, kí n sọ ìkorò ìfẹ́ rẹ, kí n sì sọ di ayọ̀ fún ọ. Bákànjí ti ń sọ̀rọ̀ yìí pẹ̀lú omijé lójú, bẹ́ẹ̀ ni àánú Àkànjí ṣe bàbá apẹja. Bàbá dáhùn, bàbá ní ìwọ ọmọdékùnrin yìí, n tó sì mọ̀ lọ́ọ̀mọ́ o. Ọmọdé bùrókò ó bojú wẹ̀yìn, ẹ dákun, ṣé òòjọ́ lolúwéré ń pani ni? Gbogbo ohun tí ń dán báyìí kọ́ ni wúrà. Mo fẹ́ kẹ́ ẹ lọ rèé mọ̀ lónìí, gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi lọ́wọ́. Ìyí sọmọdé ni, ìyí ṣàgbà ni, ìyí sọkùnrin, ìsobìnrin, ọmọ ọdún 10, 20 ọdún, 15, 40 ọdún. Gbogbo ohun tí ń dán kọ́ ni wúrà o. Mo fẹ́ kẹ́ ẹ lọ rèé mọ̀ yún un dájú wípé ohun ọwọ́ mi ò tó, wọn ò fi gọ̀ǹgọ̀ fà á. Ẹ ṣọ́ra fún kẹ́ ẹ sì jìnnà sí i. Pàápàá jùlọ, mo fẹ́ kẹ́ ẹ lọ rèé máa ṣàpọ́nlé àwọn obìnrin. Ọmọ èké ni, àgbà ni, ẹ má fojú di obìnrin kankan bíi tí wù ọmọ. Ẹ rí i dájú pé ẹ ṣàpọ́nlé wọn o, kẹ́ ẹ sì máa kẹ́ wọn, kẹ́ ẹ máa gẹ̀ wọ́n, torí pé bóbìnrin ṣe lè gbéni sókè iná ló lè lani mọ́lẹ̀ bíi tìjà kọ́ o. Àmọ́ bí wọ́n bá mú ọkọ tẹ̀ wájú, àwọn náà wọn ó tún mọ bí wọ́n ó ṣe fọ́ yíyìn padà bọ́ ọ̀ bá ṣe tí wọ́n fẹ́. Ẹ̀kọ́ leléyìí fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba tí sọkùnrin tẹ́ ẹ̀ máa ń tẹ àwọn obìnrin lójúmọ́lẹ̀. Eléyìí ó jẹ́kọ̀ọ́ fún gbogbo yín tí mo fẹ́ kẹ́ ẹ lọ rèé mọ̀nù. Ẹ ní ìpinnu tó bá dáa pẹ̀lú obìnrin èyí tẹ́ ẹ bá fẹ́ fẹ́, ẹ jẹ́ ó yé pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ni, kẹ́ ẹ sì finú kan bá a lò. Èyí tí ẹ bá nífẹ̀ẹ́, ẹ jẹ́ ó yé pé mo kàn fẹ́ bọ́ ọ̀dọ́ rẹ̀ ni, èyí tí ó bá ṣe yóò ṣe. N rò bẹ́ẹ̀ mọ̀ pé àgbàlagbà ọ̀pọ̀ nínú àwọn ọmọbìnrin ìwòyí tẹ̀ ń wò lọ́mọ èké hùn. Púpọ̀ nínú àwọn ọmọ kéékèèké hùn àgbàlagbà ni wọ́n ń tẹ̀yìn ọ̀mọ̀nú. Bẹ́ẹ̀ bá lójú inú ni, ó yẹ kẹ́ ẹ máa mọ̀ pé irú wọn kọ́ lèèyàn tẹ̀ lójúmọ́lẹ̀ bó bá ṣe wùyàn. Àbẹ́ ẹ̀ mọ̀ pé ọdún 3 tọ́kìn ti ń sáré nípa pé ń lé nǹkan tọ́wọ́ rẹ̀ ò tí ì tẹ́, ẹ̀yin ẹ pé obìnrin sí i kó bá yín lọ́wọ́ sí i. Ọjọ́ 3 péré lóbìn ó sì fi yanjú gbogbo ẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ pé àgbàlagbà ọmọ ń làwọn ọmọ kéékèèké obìnrin tẹ̀ ń wò ó, pàápàá jùlọ àwọn ọmọ òde òní. Ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn o.
Kẹ́ ẹ sì máa fi inú kan bá wọn lò. Ẹ má tẹ ẹ̀tọ́ àwọn obìnrin lójúmọ́lẹ̀ mọ́. Kẹ́ ẹ sì má jàǹbá àdéhùn tó bá wà láàrin wọn. Ẹ má máa bóbìnrin dá májẹ̀mú bẹ́ẹ̀ bá nílé mú lérí ọ̀hún ṣẹ. Bàbá sọ̀rọ̀, ilẹ̀kùn, wọ́n ṣàkàwé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Àkànjí ló ní ẹ ṣeun, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ bàbá, mo sì mọ́ lóore. Ntẹ́ ẹ sọ yìí ẹ̀kọ́ ni fún mi, bẹ́ẹ̀ sì ni mo sì ti mú lò, mo ti kọ́gbọ́n, èmi náà sì ti mọ àṣìṣe mi láṣìṣe. Ẹ ṣeun o bàbá mi. Fadérera náà dá bàbá lóhùn, ó ní bàbá apẹja, ẹ mà ṣeun púpọ̀, bẹ́ẹ̀ ni èmi náà dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ọgbọ́n inú, ẹ kú àgbà, ẹ ṣeun. Ṣé ẹ rí gbogbo àlàyé tẹ́ ẹ ṣe yìí, gbogbo ẹ̀ ló yé mi. Ọ̀dà èmi náà wá ń sọ báyìí wípé mo ti ṣe tán, bẹ́ẹ̀ sì ni mo ti gbà láti bá Àkànjí rìnrìn àjò apá kejì, bẹ́ẹ̀ sì ni wọ́n ó dúró tì í gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ lọ́ọ̀dẹ̀, tóun náà sì máa sọkọ lórí èmi Fadérera. Inú Àkànjí dùn, bẹ́ẹ̀ ni ó súré dìmọ́, ó dìmọ́ ìyàwó rẹ̀, bó ti dìmọ́ ìyàwó rẹ̀, kódà inú bàbá gan náà dùn wípé aya dáadáa ìní aya rẹ̀. Báwọn méjèèjì ti gbéra ńlẹ̀, bàbá apẹja fún wọn ní àrokò kan kí wọ́n máa mú un lọ sọ́dọ̀ bàbá tí Fadérera mú Àkànjí lọ, kí bàbá òun lè bá a mọ̀ pé ọwọ́ ti kanwọ́. Wọ́n múrin àjò wọn pọ̀n. Bí wọ́n ti débẹ̀ tí wọ́n yọ lọ́ọ̀kan, bàbá òun wo Fadérera bí ti ń bọ̀ tó fọwọ́ mú ọkọ rẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni bàbá òun kọ́kọ́ bú sẹ́rìn ní rẹ́rìn kàkàkàkàkà. Ní Fadérera ń wò pé kí ni tí ń ṣẹlẹ̀, kí ni mú bàbá yìí rẹ́rìn. Bí wọ́n ti déwájú bàbá, bàbá ní à, ọmọ mi, mo ti mọ̀ pé yóò rí bẹ́ẹ̀, èmi ti rí ní tí wo ò rí ńjọ́ kínní àná tó wá bí. Ebi mo wí fún ọ wípé kọ́ ọ mọ̀ ṣe é, àmọ́ ò ní dandan lá, ọ sáà fẹ́ ṣe ni. Bẹ́ẹ̀ ni bàbá ní ẹni gbẹ́ kòtò ọ̀gbẹ́jìn, bẹ́ẹ̀ sì ni ẹni tó kó bẹ̀ náà dá lápá. Bàbá múra, ó fọwọ́ kan kéjì. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ pèsè ìforíjìn òkìkí ní kíákíá fún Àkànjí. Bí bàbá ti parí ìpèsè tán, bàbá ní ó di alẹ́gbẹ̀rẹ́ kí Fadérera kó tó wá gbé ìpèsè náà. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, ṣébò náà ni ó gbé, òun náà ni ó gbé, torí òun ló gbé tàkọ́kọ́, òun náà ló sì gbọdọ̀ gbé láìsí pé nìkan kan tẹ̀lé lọ. Ibẹ̀ lọ́dọ̀ bàbá ọ̀hún ni wọ́n wà láti àárọ̀ títí tí ilẹ̀ fi pofírí. Wọ́n lọ rèé wábì kan lọ dúró sí tí wọ́n ń ṣe fàájì ńbẹ̀. Àmọ́ bílẹ̀ ti ṣú tí Fadérera fẹ́ gbé ìpèsè láti lọ rèé gbé lọ bó ti gbé lọ nígbà àtàkọ́kọ́, bẹ́ẹ̀ lára ń fu Àkànjí, ara ń fu Àkànjí, kí lára ti ń fu. Bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ̀ ń láǹfààní àti máa gbójú wò ó, tẹ̀ ṣẹ̀ ń bá fọ́nrán wa pàdé, ẹ bá ń tẹ follow button àbí kẹ́ ẹ tẹ subscribe bóyá orí ìkànnì YouTube lẹ ti ń wò ó. Ẹ like, ẹ share, ẹ comment sábẹ́ àríwísí, aago kélébé tí ń bẹ ń bẹ̀ ń, ẹ rọra bá wa tẹ̀ ẹ́, èyí ò ní ọmọ ta yín lólobó ní gbogbo ìgbàkúùgbà bàbá tí ń fi fọ́nrán sórí ìlà yìí. Ẹ̀já tẹ̀ wájú. Bẹ́ẹ̀ làkànjí bi bàbá pé bàbá, ṣé wọn ò lè tẹ̀lé lọ ni kémi rè ọjọ́ lọ kájọ gbé kinní ọ̀hún lọ? Bẹ́ẹ̀ ni bàbá dá wọn lóhùn pé páyà, má sọ bẹ́ẹ̀ mọ́, lọ ṣe kínni. Ọba ní ọ̀dà bàbá, ṣé ẹ fi ń dá mi lójú pé nǹkan kan ò ní í ṣe ìyàwó mi? Tó bá jẹ́ pé nǹkan ó bá ṣe ìyàwó mi, kọ́ má wulẹ̀ lọ, kémi àti ẹ̀ wulẹ̀ wà báyìí, ká má wulẹ̀ lókìkí mọ́. Bẹ́ẹ̀ ni Fadérera dá ọkọ rẹ̀ lóhùn ní ọkọ ìyàwó, fọkàn ara rẹ̀ balẹ̀, kò ní sí ohunkóhun tí ó ṣe mí, kò dùn mẹ́mi náà nù bí a ṣe wà báyìí. Ǹjọ́ wá dáa Ká wá dolókìkí ànábí lọ́mọdé ara wa, kí wọ́n wá máa sọ fún wa pé àwọn sì lógo lánàá o, wọ́n lókìkí lánàá, àwa gbọ́ wọn mọ́. Kò buyì kún àwa méjèèjì tó o. Fọkàn ara rẹ balẹ̀, adé orí mi. Wọ́n lọ láyọ̀, wọ́n sì bọ̀ láyọ̀, àdúrà wo sì gbà. Ní tí mo kàn fẹ́ kọ́ ọ máa ṣe ni pé àdúrà ní kọ́ ọ máa fi ràn án lọ́wọ́. Kọ́lọ́hun ọba mi Èdùmàrè kó jẹ́ kí n bá yọ́nú rẹ̀ pàdé, ká sì rí gbígbà àdúrà. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Fọkàn ara rẹ balẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe mí. Bẹ́ẹ̀ ni Àkànjí bá nìtọ̀ ọ̀dà mọ́gbọ́ o. Bọ́ bá ti ní kò sí nǹkan kan tí ó ṣe ọ́, tí bàbá náà sì fi ń dá mi lójú pé kò sí nǹkan kan tí ó ṣe ọ́, mo gbọ́, mo fọlọ́run sìn ọ́. Bàbá wúre sí ìpèsè. Bẹ́ẹ̀ ni Fadérera gbé ìpèsè ọ̀hún. Bàbá sọ fún un pé bọ́ ọ bá ti dé ìkóríta mẹ́ta tí dààmú àlejò, ibẹ̀ náà ló gbé ìpèsè ọ̀hún sí, tó sì wúre sí i, ó sì máa bọ̀. Ọ wá ní wẹ̀yìn o tó fi délé, bó ti ṣe gan-an nu. Fadérera gbé ìpèsè lóru gànjọ́. Bẹ́ẹ̀ ni ń lọ, tí ń lọ, tí ń lọ. Nígbà tó dé ìkóríta mẹ́ta tí dààmú àlejò, ó wúre sí ìpèsè ọ̀hún bí wọ́n ti ní kó ṣe é. Bó ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó gbé ìpèsè ọ̀hún kalẹ̀, àrá kan kàn sán ni kàá. Bí àrá ọ̀hún ti sán, kí ni tí ń ṣẹlẹ̀? Ẹ bá ń like, ẹ subscribe, ẹ follow, kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní máa share rẹ̀ yànfùyànfùn. Ẹ fà àwọn èròǹgbà yín, ẹ fi sábẹ́ àríwísí. Kí lẹ rò pó ṣẹlẹ̀ láàrin náà? Ó fẹ́ gbé ìpèsè kalẹ̀, àrá kan sì sán kàá. Ẹ wá já tẹ̀wájú nínú ìtàn ọ̀hún. Gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní pòyì. Bílẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní pòyì, Fadérera kàn dá lulẹ̀ ní wò, ló bá bẹ̀rẹ̀ sí ní nàtọ̀ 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 láì rí ẹnikẹ́ni kó gbé e. Ká tó ṣẹ́jú pẹ́, níbi tí kinní ọ̀hún ti ń ṣẹlẹ̀ lọ́wọ́, fìtílà tí ń bẹ nínú yàrá agbára bàbá ó kàn bẹ̀rẹ̀ sí ní kú ni pí pí pí. Rírí tí bàbá rí eléyìí, ó ní Ṣàǹgbá fọ́, nǹkan ti bàjẹ́. Àbí ọmọbìnrin yìí ń làwọn ìyá fẹ́ fi ṣe ìràpadà fún Àkànjí ni? Àkànjí gbọ́ yìí, ó pariwo, kí lẹ pọ́ ṣẹlẹ̀? Àbí ìgbọ́n tẹ́ ẹ sọ ni bàbá, a ní kí lẹ pọ́ ṣẹlẹ̀? Bàbá ní Àkànjí, wò ó, ó ṣe sùúrù ni o. Bẹ́ẹ̀ ló sì mọ́kàn. Kò tí ì yé èmi gangan. Ohun tí mò ń rí ń bí ni pé kó má lọ jẹ́ pé ìyàwó rẹ ń làwọn ìyá mi fi ṣe àsípò rọ́pò fún ìwọ gangan. Èmi náà ò tí ì mọ̀ ní pàtó ní tó sì ṣẹlẹ̀ láàrin òun ò yé mi. Elédùà nìkan ni ọ̀rọ̀ náà yé. Elédùà sì ni ọmọ ẹni tí irú ipò tíyàwó rẹ̀ Fadérera wà báyìí. Bitter of love. Ìfẹ́. Tọ́ ibí láti dá dúró nínú apá 14, tá a sì tẹ̀síwájú nínú apá 15. Kí ni èròǹgbà tiyín? Ìbéèrè wà ńlẹ̀ o tí mo sì fẹ́ ká jọ dá sí. Ipò wo ni ẹ̀yin rò pé Fadérera gan wà báyìí nínú ibi tó wà? Ẹ bá ń kọ́ sábẹ́ àríwísí. Ipò wo gan lẹ rò pé Fadérera ọ wà báyìí nírú ọ̀gangan ibi tí ó wà ń gangan báyìí? Ẹ bá ń kọ́ sábẹ́ àríwísí. Àkànjí sì kìlọ̀ pé kó má lọ o. Ẹ gbọ́, ṣé tó bá gbọ́rọ̀ sọ́kọ rẹ̀ lẹ́nu, só ṣeé ṣe kí nǹkan wọn má ṣẹlẹ̀ sí i? Àkànjí kìlọ̀ pé kó má lọ. Ṣé tó bá gbọ́ràn sọ́kọ rẹ̀ lẹ́nu, só ṣeé ṣe kí nǹkan wọn má ṣẹlẹ̀ sí i? Ẹ bá ń kọ́ sábẹ́ àríwísí. Tọ́ kò ní jù báyìí lọ o ní apá 14. Ẹ ṣeun ṣeun o, màá dé màá gẹ̀.
Ìpé ìpéjú báyìí lálàá fìlà, bọ́ bá ti kọjá pé ìpéjú yóò di baba sí òsì nǹkan. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ wa, tẹ́ ń bá wa wò, tẹ́ ń like, tẹ́ ń share, tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ sì ń fi àwọn èròǹgbà yín sọwọ́ sábẹ́ àríwísí. Ẹjá pàdé inú apá 15 tá a pè ní Ìkorò Ìfẹ́, Bitter of Love. Tọ́ Káyọ̀dé ni mí, àjà ló kọ bàbá tó bí ń lọ́mọ, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkí ajímọ̀tábà lóògùn ògbómi kò gbọ́ ọmọ àfògbó làjà àìsá yín rèé jagunjọ bí ọmọ alákàtàkó ẹrẹ sọ̀nkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀gùn ọmọ ajílété wájú ẹ̀kẹ́ lóògùn ọmọ ọlọ́run gbẹ́kùn ìyá ńlá wọ ọlọ́jọ́ kà tó dùn yùngbàyùngbà. Èmi ti yín tòótọ́, ọmọ ayé mi ọ̀dà àìsépè ìran tiwa o. Títí ìgbà míì tá láǹfààní àtijọ́ pàdé lójú ìwòran, mo ní pòm ire o. Ẹ rí i dájú pé subscribe sórí ìkànnì yìí, ẹ sì pín dáadáa, kò ní bàjẹ́. Ìkorò Ìfẹ́.